Ṣé mo rí àánú gbà? Ẹ ṣé, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ní òwúrọ̀ ọjọ́ Ajé, mo tún mú ìṣúra wá fún yín ní òwúrọ̀ yìí nínú ìrìn àjò ọjọ́ 21, àwẹ̀ àti àdúrà. Lórúkọ Jésù, ẹ ó rí àánú gbà.
Amen.
I want to speak to you this morning. Angel on assignment. Áńgẹ́lì Ọlọ́run yóò jáde lọ fún ọ lónìí lórúkọ Jésù.
Amen.
Angel on assignment. Áńgẹ́lì Ọlọ́run yóò jáde fún ọ lónìí.
Amen.
Ẹ jẹ́ á gbọ́ tí ìwé mímọ́ wí in the book of Exodus 33 verse 2.
And I will send an angel before thee,
And I will send angel before you.
And I will drive out the Canaanites,
I will drive out the Canaanite, the Amorite, the Hittite, the Perizzite, the Hivite, And the Jebusite.
the Amorites, the Hittites, the Perizzites, the Hivites, and the Jebusites.
Somebody shout hallelujah.
Hallelujah.
Angel on assignment. We want to pray this morning. Áńgẹ́lì Ọlọ́run, lé àwọn ọ̀tá mi jìnnà sí mi. Angel of God, drive out all my enemy out for me now. I can move forward. Open your mouth and pray that prayer now.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Áńgẹ́lì Ọlọ́run. Lé àwọn ọ̀tá
Áńgẹ́lì Ọlọ́run.
Áńgẹ́lì Ọlọ́run.
Angel of God.
Gbogbo àwọn ọ̀tá mi Gbogbo àwọn ọ̀tá ayé mi.
Lé àwọn ọ̀tá mi jáde. Kúrò nílẹ̀ ìlérí tí ẹ ti Drive out my
Ọlọ́run lé wọn jáde. Olúwa lé wọn jáde.
Promise land,
from my promised land.
Olúwa lé wọn jáde.
In your business,
Ní ilẹ̀ ìlérí mi.
Drive out my
In your marriage.
Ní ilẹ̀ ògo mi.
Those enemies occupy
Ní ilẹ̀ ìgbéga mi. Áńgẹ́lì Lé wọn jáde.
Wá lé àwọn ọ̀tá mi dànù. Mo fẹ́ débi tó Angel of God.
Lé wọn jáde.
Ọlọ́run lé wọn jáde.
Áńgẹ́lì Lé wọn jáde.
Olúwa lé wọn jáde. Lé wọn jáde.
Lé wọn jáde.
In Jesus' name we are praying.
Amen.
Angel on assignment. Mo sọ sí ayé rẹ bí o ṣe ń jáde lọ lónìí. Áńgẹ́lì Ọlọ́run nínú iṣẹ́ ìrẹsẹ̀ rẹ̀, gbogbo ọ̀tá rẹ, lórúkọ Jésù, ó yẹ kó parẹ́ dànù.
Amen.
Ọ̀nà rẹ là.
Amen.
Lọ ṣe rere.
Amen.
Lọ ràánú.
Amen.
Ó padà pẹ̀lú èrè.
Amen.
Ògo ni fọ́lọ́run lókè.
Hallelujah.
Rán sí èèyàn méje bí o ṣe ń wò ó. Send it to some people. Call me this number is 08035901578. Má gbàgbé o, ìrìn àjò 21 ó ń tẹ̀síwájú, ó máa parí ní on 23. Angel of mercy, you are highly blessed.
Amen.